Live in harmony. God will continue to bless their home. Conjugal bliss forever.
Ẹ̀yin tí wa, a kí yín o. A wà níbi JP 2025. Ibẹ̀ la wà tá a ti ń rọ́ bí ẹdun, tá a ń rọ́ bí òye. A gbàdúrà fún ọkọ àti ìyàwó wípé it is together forever. Nínú owó ọmọ, ìfọkànbalẹ̀, ìrọ̀rùn ló máa fi gbáyé wọn. Mo dẹ̀ sọ big congratulations sí ìyá ìyàwó, our very own Ìyábọ̀ Òjó, for giving out her daughter. It's an amazing event. A gbàdúrà wípé lágbára Ọlọ́run pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀wọ̀n ọmọ yín náà máa ṣerú ẹ̀ o. We are so happy to be here and the party is just getting started.
Kì Ṣọ́nlé, Kàmọ́ Ṣọ́nlé, Wùmí torí ọlá, 1, 2, èmi ló bẹ̀ sẹ̀. Ọ̀mùlẹ̀, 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 ọ̀mùlẹ̀. Ibolama, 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 alala, ololo, alala, ololo, alala, ololo, alala, ololo, alala, ololo. Aisha làwà, èyí Aisha làwà, Aisha làwà, èyí Aisha. Ṣọlẹ ṣọlẹ, Wùmí torí ọlá, Wùmí torí ọlá, Wùmí torí ọlá, àmì lórí, Olùkọ́ dára mọ́lá, Olùkọ́ dára mọ́lá, Olùkọ́ dára mọ́lá, ṣọlẹ ṣọlẹ, ṣọlẹ ṣọlẹ, ṣọlẹ ṣọlẹ, ṣọlẹ ṣọlẹ. Ladies and ladies and gentlemen, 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 ladies and ladies and gentlemen. Ó yá sọ pé, ó yá sọ pé olúmi sára wọn, àwọn kan, wàá ṣe ọ́fíìsì àgbà wọn, wọ́n náà wọ́n, lọ́mọ ṣàkóso wọn, bùkọ́ wọn, ọ́fíìsì àgbà wọn, ọ́fíìsì àgbà wọn, ẹlòmíì ọ́fíìsì àgbà wọn. Ọ́fíìsì àgbà wọn. Ọ́fíìsì àgbà wọn. Ọ́fíìsì àgbà wọn. Ó lè ṣàkóso wọn. Ó yá ẹ̀yin tèmi báwo ni o? Ó yá mo ní ṣó wà ń bẹ̀? Ṣó wà ń bẹ̀? Bàdọ́sì. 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 Ṣó wà ń bẹ̀? Ṣó wà ń bẹ̀? Ṣó wà Bàdọ́sì? Ṣó wà ń bẹ̀? Mo ní ṣó tà lẹ́nu. Ṣó tà lẹ́nu? Ó yá mo ní ṣó bàdàn. Ṣó Bàdọ́sì? Ain't nobody gonna dance. Ain't nobody gonna dance. Ain't nobody gonna dance. Ain't nobody fire dance. Ain't nobody gonna dance.
My darling.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.